Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa láǹfààní láti wà ń bí lónìí, láti rí ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti débi tá a dé dúró yìí. A dúpẹ́ lọ́wọ́ ọba yálà tí a fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi gbórúkọ Ọlọ́run ga ni. Ẹ jẹ́ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ yìí. Ẹ tún jẹ́ ká máa fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin olójú àánú tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire, ọ̀rọ̀ ìkíni káàbọ̀ sínú ọdún tuntun tí ẹ fi ránṣẹ́ sí ọ̀gá wa lánàá, olùdásílẹ̀ àti gíwá iléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ pé òkun, ẹ ṣe àmọrírì ohun tí ẹ fi ránṣẹ́ sí wa ní àná. Àdúpẹ́ pé gbogbo ohun tí ẹ bá ní lọ́kàn sí rere lọ́lọ́run bọ̀kì máa ṣe fún yín láṣẹ ọba mi aláwùrábí. Ẹ ṣé gan fún àwọn congratulatory message èyí tẹ́ fi ránṣẹ́ sí ọ̀gá wa bàbá gbàgede ìmọ̀ fúnra rẹ̀, lẹ́ni tí ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà lánàá. Ẹ ṣé o, àdúpẹ́ pé òkun, ẹ ṣé àdúpẹ́. Ẹ báwọn náà bá tún dé, wọn á tún dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Àdúpẹ́ o, all over the world, káàkiri nílé, lẹ́yìn odi, lókè òkun, gbogbo ẹ̀yin arọ́wọ́ yín, ẹ ṣé àdúpẹ́. Ẹ wò, ẹ jẹ́ kí n mẹ́nu kúrò níbẹ̀. Tá bá ní ká máa dúpẹ́, ẹ á lè dúpẹ́ yẹn tán. Mélòó la fẹ́ kà nínú yín àdípèlé? Bákan náà, jẹ́ ká tún máa fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi nǹkan ránṣẹ́ sí àwa òṣìṣẹ́ ìkànnì BGI TV. Ẹ ṣé o, àdúpẹ́. Bàbá gbàgede ìmọ̀ wọ́n fi ránṣẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láṣọ bàmí aláwùrábí. Bẹ́ẹ̀ bá ṣe ń nawọ́ lẹ́ ọwọ́ yín á máa tó láṣọ bàmí aláwùrábí. Ẹ̀ ní lóhun gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹ lọ́la ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ṣé o, wọ́n fi ohun tẹ́ fi ránṣẹ́ sí wa, wọ́n fi jíṣẹ́ ẹ̀, wọ́n dẹ̀ jíṣẹ́ dáadáa, wọ́n jíṣẹ́. Ẹ ṣé àdúpẹ́, ẹ̀nìyàn Ọlọ́run mọ̀ ẹ̀ láti ibikíbi tẹ́ bá ti láǹfààní láti wò wá. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV lẹ́nìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹta ọdún 2024, ọjọ́ kejì lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí bàbá gbàgede ìmọ̀. Àtúntúndé láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kì má dà yín lágara ọ̀rọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín níròyìn eré ìdárayá, abala ẹlẹ́ẹ̀kejì láti wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, abala ẹlẹ́ẹ̀kẹta láti fi àǹfààní sílẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ wa láti jẹ́ alálàyé wa. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti bá wa dá sí ọ̀kan lára àwọn ìròyìn tá a máa pẹ̀kẹ́lù lénìí? Bó bá dé àsìkò yẹn, bá a bá débẹ̀, á yànnà náà fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tún jọ máa bá wa bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ó dá aláìdé ìnàpẹ́nu láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Lẹ́ni gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ní màá máa jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti subscribe láti máa bá wa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n máa mú àwọn kókó inú ìròyìn yẹn wá fún yín láàárọ̀ yìí. Bí n bá ṣe ń wọnú kókó inú ìròyìn yẹn ni màá máa ṣe bẹ́ẹ̀ ni màá máa tún fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àwọn ìròyìn yẹn wọ́n ti bá mi wá sóde bìbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àwọn kókó inú ìròyìn yẹn náà tí ó ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa kí tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mà ti sàn kankan nípa owó òṣìṣẹ́ tó kéré jù? Wọ́n ní ó ṣeéṣe kí wọ́n kéde rẹ̀, kí wọ́n fìdí ọ̀rọ̀ owó náà múlẹ̀ lọ́jọ́ wo. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ di mímọ̀ wípé gbogbo àwọn òfin tá fi de àwọn ìrìn àjò lọ sí òkè òkun, àwọn owó yìí á ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́nà wo? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ọbásanjọ́ bàbá sọ̀rọ̀ o. Kí ni bàbá sọ? Ọ ní ẹ̀yin gómìnà gómìnà, ẹ̀yin olóṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìbá dára kẹtọ́ ipasẹ̀ gómìnà Alex Otti, ẹ̀tọ́ ipasẹ̀ rẹ̀, ìgbésẹ̀ tó ń gbé nípa ti àwọn owó kọ̀ọ̀kan. Ìgbésẹ̀ wo ni Alex Otti ń gbé tí bàbá Ọbásanjọ́ fi sọ̀rọ̀ yìí léde? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ wípé wọ́n ń wá wọn, wọ́n ń wá wọn, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti kéde Samuel Ekpa àti àwọn ènìyàn tí wọ́n pọ̀ níye dáadáa wípé wọ́n ń wá wọn o? Àwọn onígi wọ́rọ́kọ́ tí ń da iná rú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti kéde wọn o. Báwo ni wọ́n ṣe kéde wọn? Kí ló ṣe gangan tí wọ́n fi kéde wọn? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Tinubu òun ló ń dá Nnamdi Kanu dúró, bẹ́ẹ̀ bá mọ̀, òun gangan ni òun ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké tí wọ́n fi fi Nnamdi Kanu sílẹ̀. Ta ló ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ rántí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ibi tí wọ́n ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Nasarawa State University tí wọ́n ti tẹ̀ wọ́n mọ́lẹ̀, àti àwọn 23 sì ti di èrò ilé ìwòsàn níbi tí wọ́n ti ń jà gbàdúgbà láti lọ gba ohun amáyédẹrùn, ìyẹn palliative? Ǹjẹ́ mọ̀ wípé gómìnà wọn mà ti dá sí ọ̀rọ̀ náà? Báwo ni gómìnà ṣe dá sí ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọwọ́ bà wọ́n o, ọwọ́ bà wọ́n, ọwọ́ bà wọ́n. Ẹ jẹ́ ká gbé oríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn ikọ̀ ajínigbé lápá ibìkan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì rọ́wọ́ tó àwọn mélòó. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Wọ́n ti sọ di mímọ̀, tẹ́ bá fẹ́ jẹ́ kí owó náírà kó máa lágbára sí i, kó má fi igagbága pẹ̀lú owó ilẹ̀ òkèèrè mọ́, ẹ máa ra ohun èlò tá a ṣẹ̀dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Kí ló dé tó ṣe mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wọ́n máa ṣe o, àwọn jàǹdùkú yìí wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ò dákẹ́ ìwà wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n máa ti pa olórí abúlé kan, ọba abúlé kan ni wọ́n máa ti ṣekú pa, àti àwọn ènìyàn 20 mìíràn ni wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú o. Ibo ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ní ìpínlẹ̀ Niger, ẹ rántí ìṣẹ̀lẹ̀ masaka tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń pa àwọn èèyàn lọ rẹ́pẹrẹpẹ ní ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lórílẹ̀‐èdè Nàìjíríà. Èèyàn ti wá sọ di mímọ̀ pé òkú àwọn ènìyàn tí wọ́n ṣe ìràpadà tí wọ́n rí, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, màá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó wá sóde bíbá. Mohbad, bàbá Mohbad ti pa Mohbad.
Ó ti sín kó tó jáde kúrò láyé. Ṣe é gbọ́? Ẹ mọ̀ ta ló sọ eléyìí? Ẹni tó súnmọ́ Mohbad bíi iṣan ọrùn, òun ló fi ọ̀rọ̀ yìí léde wípé bàbá Mohbad ó pa Mohbad kó tó jáde kúrò láyé, ó tún sin kó tó kúrò ní ayé. Gbogbo eléyìí ni ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ kí n fún yín ní àwọn ìròyìn èyí tó jẹ́ ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bí bá ṣe ń wọnú ìròyìn eré ìdárayá yẹn láàárọ̀ yìí ni màá máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn eré ìdárayá yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò, adúpẹ́ o, adúpẹ̀pẹ́ òkun, orílẹ̀-èdè Nàìjíríà ajáwé olúborí o nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana lánàá. Báwo la ṣe jáwé olúborí? Ẹ̀ máa yànnàná ẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lánàá ní a sọ di mímọ̀ fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ nígbà tá a dé abala láti orí pápá BGI TV, níbi tá a ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti Black Stars of Ghana, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ó wá wáyé, ó ṣe bẹ́ẹ̀, ó lọ lánàá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti jáwé olúborí o? Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Black Stars ti orílẹ̀-èdè Ghana pẹ̀lú àmì ayò 2-1 níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti wáyé lórí pápá ìṣeré kan tó wà ní orílẹ̀-èdè Morocco. Ẹni tó kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé, òun náà ni Cyriel Dessers. Òun ni ó kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí a rí àǹfààní abala gòlí ń wò mí kí n gbà sí ọ. Eléyìí ni wọ́n gbá lọ títí nígbà tí wọ́n fi máa gbé Adémọ́lá Lookman wọlé, òun ló bá fi ọba lé góòlù alákọ̀ọ́kọ́ ló fi jẹ́ 2, ṣùgbọ́n àwọn náà rí ẹyọ kan padà, ìyẹn Jordan Ayew, òun ló rí ẹyọ kan dá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ tẹnubọ epo. Ní báyìí, ọwọ́ àsọ di mímọ̀ pé wò ó ní fún ìgbà àkọ́kọ́ láti ọdún 2006, orílẹ̀-èdè Nàìjíríà àti jáwé olúborí, àfi ẹ̀yìn orílẹ̀-èdè Ghana, àfi ẹ̀yìn wọn lélẹ̀. Ẹ wò ó, níbi tọ́rọ̀ wá dédò yìí, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọ́n ń pariwo lọ́tún, ni wọ́n ti wọ́n ń pariwo lọ́sì wípé ẹ gbé iṣẹ́ yìí fún Finidi George o, òun ló lè ṣe é, òun ló mẹ́nu rẹ̀ nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ariwo táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pa wípé Finidi George yìí, òun ló lè ṣe é. Bó tilẹ̀ jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́, òun ni wọ́n fi gbé sí ipò náà, ṣùgbọ́n ní báyìí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń pè fún wípé kí wọ́n yàn sípò náà pátápátá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje African Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Báwo ni ọ̀rọ̀ ṣe dé dúró lánàá òde yìí? Orílẹ̀-èdè Nàìjíríà àtúgbàmì ẹ̀yẹ góòdù tó ṣe bẹ́ẹ̀ tó tún nítumọ̀ dáadáa, àgbà méjì tó tà báyìí lápapọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ti wá gba àmì ẹ̀yẹ tó pọ̀ tó tó mẹ́jọ lábala ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn, ìyẹn boxing, láti rí i pé àwa náà àárẹ̀ ọwọ́ mọ́ lápá abẹ̀yẹn níbi ìdíje African Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé ẹ̀, ẹ wò ó bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ fẹ́ gbọ́, àti bọ́ sí ipò kejì lórí tábìlì àwọn tí wọ́n ti gba àmì ẹ̀yẹ góòlù jù níbi ìdíje African Games èyí tí ó lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ jẹ́ wọ́n Mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà báyìí, bí a ṣe dá bí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje náà ló mú wa ní àkọsílẹ̀ wípé góòlù púpọ̀ òun ni orílẹ̀-èdè Nàìjíríà ti gbà láti wà ní ipò kejì. Tá a bá sọ̀rọ̀ nípa ipò kejì àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gba àmì ẹ̀yẹ góòlù púpọ̀ jù ní ibi ìdíje African Games èyí tí ó wáyé lórílẹ̀-èdè Ghana. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín, ẹ jẹ́ ká síbẹ̀ ká lọ sí ilẹ̀ òkèrè. Níbi kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Bruno Fernandes, ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọmọ orílẹ̀-èdè Ghana, ló mà ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ibi ìpàgọ́ tí wọ́n fi ń ṣe ìgbáradì lórílẹ̀-èdè Portugal, ó mà ti filẹ̀, ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Látàrí kíni? Wọ́n ní ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu ìdí tí agbábọ́ọ̀lù yìí ṣe kúrò níbi tí ó ti ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ gbáradì, ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yẹn, Roberto Martinez, òun ló fún ní àṣẹ wípé máa lọ, bó tilẹ̀ jẹ́ wípé a kò tí mọ ohun tó ṣe, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dédó yìí, ọ̀nà dà wípé ìfarapa ni agbábọ́ọ̀lù yìí fi tètè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal. Ẹ dẹ̀ má gbàgbé wípé ó kópa gbẹ̀yìn níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sweden pẹ̀lú àmì ayò 5-2, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́bọ̀ ọjọ́ ìjẹta yìí tí wọ́n fi jáwé olúborí. Bruno Fernandes kò jẹ́ tuntun mọ́ o, wọ́n ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló ní ṣe pẹ̀lú Antoine Griezmann, ọmọ orílẹ̀-èdè France tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Òun ló ti wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn alẹ́nu màrímàsọ, àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́lu àwọn nǹkan kan nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ní ẹ má bú wọn, ohun tí ò yé wọn ó pọ̀ ju ohun tó yé wọn lọ. Gẹ́gẹ́ bí Antoine Griezmann ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́lu wípé àwọn ẹni yìí náà kò bí ọ̀rọ̀ football, bí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bí kò ṣe yé àwọn kan ni kò ṣe yé àwọn náà, ló mú wọn kí wọ́n máa sọ̀rọ̀ lóríṣiríṣi. Ó sọ eléyìí pẹ̀lú ìṣọwọ́ tó ṣe rí dáúlà rẹ̀ lò nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Òní ìtẹ̀bá wo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona dáadáa, ẹ rí i pé mi ò rí ọwọ́ mú dáadáa. Níbẹ̀ ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùngbákùngbé sí mi wípé irú agbábọ́ọ̀lù wo ni mo jẹ́, mo wá dá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, mo wá dá wọn ní gbèsè ni pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí wọ́n fi rà mí, mi ò rí góòlù kan gbá. Ó ní ẹ wò ó, gbogbo eléyìí òun lòun fi ṣírò ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ yìí wípé ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ lásán ni. Antoine Griezmann ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí kò jẹ́ tuntun mọ́. Tẹ́ bá ń dá àwọn irúfẹ́ ẹni yìí lóhùn, á jẹ́ wípé ọ̀rọ̀ football ẹ kò fẹ́ yé ẹ̀yin náà ni. Ó tilẹ̀ sọ di mímọ̀ pé nígbà náà tóun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n wá ń lo ẹ̀rọ ayélujára, ìyẹn social media, wọ́n á fi kàn òun lójú, wọ́n á fi bú òun, ṣùgbọ́n kí lòun fẹ́ ṣe? Ara kan tí àwọn máa ń kojú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun náà nìyẹn. Ta ló sọ ilé? Antoine Griezmann, ọmọ orílẹ̀-èdè France, òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bí àwọn ènìyàn kan bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lù ú ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Láìsí Messi nílé o, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Argentina wọ́n jáwé olúborí o lánàá òde yìí. Má gbàgbé pé ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ pé Lionel Messi òun ni kò ní láǹfààní láti wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù El Salvador ní ìlú kan tí wọ́n pè ní Philadelphia ni ó ti wáyé nígbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ tí ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ṣùgbọ́n lánàá wọ́n jáwé olúborí o láìsí Messi nílé nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù El Salvador pẹ̀lú àmì ayò 3-0. Ẹni àkọ́kọ́ tó kọ́ gbá góòlù náà wọlé ní Cristian Romero, òun ló gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 16. Enzo Fernandez òun náà gbá tiẹ̀ wọlé nígbà tí Giovanni Lo Celso ìyẹn náà ṣe bẹ́ẹ̀, ó rí pé òun rí dáúlà rẹ̀ lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Lápapọ̀ wọ́n jáwé olúborí o. Messi kò láǹfààní láti wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, láti ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti ní pé Messi ò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ló jẹ́ kí òun náà tètè padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ti jáwé olúborí o. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Argentina òun ní Costa Rica, èyí tí wọ́n yóò máa gbá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti ọ̀rọ̀ Lionel Messi. Àìsínlé ológbò ló jẹ́ kí eku máa yan fandafanda. Ṣé lóòtítọ́ ni ikọ̀ agbábọ́ọ̀lù Argentina wọ́n jẹ́wọ́ ẹni tí ṣe yóò láìsí Messi a lè ṣe kí ni, a lè jáwé olúborí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bu ẹnu àtẹ́lù wa pé Messi ló ṣèrànlọ́wọ́ wa, irọ́ o, ẹ̀rí pé kò sí nílé báyìí, a lè jáwé olúborí. Ẹ jẹ́ ká kúrò ń bẹ́, jẹ́ ká sáré dé agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Anthony Joshua bẹ̀ṣẹ́kù bí òjò, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó forílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tó fi ṣe bùgbé, ó mà ti sọ̀rọ̀ níbi táwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ pé ní gbogbo ìgbà a kì í rí ìyá rẹ ní agbo ẹ̀ṣẹ́ kíkàn, àbí kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹ, àbí kí wọ́n máa sọ̀rọ̀ ìwúrí fún ẹ. Ó ní rárá o, kì í ṣe pé ìyá mi kò ní ìfẹ́ sí iṣẹ́ tí mo yàn láàyò, ṣùgbọ́n lápá kan ìyá mi ò fi taratara kò fi gba iṣẹ́ kan tí ó jẹ́ afẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó sọ eléyìí di mímọ̀ láti ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn pé kí ló ṣe màmá Anthony Joshua tí kì í fi ń ṣe àtìlẹ́yìn fún. Ó wá sọ di mímọ̀ pé ǹjẹ́ ti mọ̀ wípé ẹni tí ń ṣe ìyá mi yìí, òun fúnra lára rẹ̀ gan kì í sábà wo ìjà mi lóòrèkóòrè, ló jẹ́ kí àwọn nǹkan yìí kó máa dàbí wípé ìyá mi ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò èyí tí mo yàn láàyò. Ẹ má gbàgbé pé Anthony Joshua yìí òun ló ti fi àgbà hàn Francis Ngannou, ọmọ orílẹ̀-èdè Cameroon, lọ́jọ́ tí àwọn yìí. A sì ti ń wòye pé ẹni bá jáwé olúborí láàrin Tyson Fury àti Alexander Usyk ni Anthony Joshua yóò lọ bájà gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kan nípa ti ìròyìn eré ìdárayá èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Victor Osimhen, Victor Osimhen, wọ́n ti sọ di mímọ̀, ìròyìn ayọ̀ rèé o. Wọ́n ní òun náà ti padà sí pápá ìgbáradì láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ sòdí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ́jọ́ Ẹtì Friday yìí. Ẹ má gbàgbé pé ó ní ìfarapa èyí tí kò fi láǹfààní láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n a dúpẹ́ o, àjáwé olúborí láìsí Victor Osimhen nílé. Eléyìí ló jẹ́ ká wá sọ di mímọ̀ láti orílẹ̀-èdè Italy wípé Victor Osimhen ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà sí orí pápá ìgbáradì láti rí i pé òun fúnra lára rẹ̀ ó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá lónìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Southgate, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má gbé iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá kankan, ẹ má gbé wá sí iwájú mi lásìkò yìí, torí wípé ohun tí ó jẹ mí lógún òun ni àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù England. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù England ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń já, ni wọ́n ti ń dá bí ẹdun rọ̀ bí òwe tàbá ń sọ̀rọ̀ nípa ìpalẹ̀mọ́ fún ìdíje Euro 2024 èyí tí wọ́n fẹ́ lọ kópa ń bẹ̀. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Gareth Southgate, ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lẹ́yìn Euro 2024 ni mo tún lè tẹ́tí gbọ́ ọ̀rọ̀ àǹfààní kankan láti lọ ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè kankan, ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, ẹ má sọ wípé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, kó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn kan ti sọ pé mo fẹ́ lọ gbaṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má bá wọn sọ o, èmi ò ṣetán láti rọ́pò Erik ten Hag lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England.
Òun ló jẹ mí lógún, gẹ́gẹ́ bí ìròyìn èyí tí Southgate fi tó gbogbo àwọn èèyàn tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri, gẹ́gẹ́ bí ó ti ṣe fi tó wọn létí. Ó dá, ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan lánàá, gẹ́gẹ́ bí mo ti ṣe kọ̀wé rẹ̀ fún yín ẹ̀ pé ìfigagbága èèyàn wáyé lóríṣiríṣi, bó tilẹ̀ jẹ́ pé ọlọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ẹni, ṣùgbọ́n lánàá òde yìí, orílẹ̀-èdè Nàìjíríà ajáwé olúborí o. Inú wa dùn, ayọ̀ wa kún. Òun ni èyí tí mo kọ́kọ́ fi ṣíde àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn èyí tí ó wáyé lánàá. Ẹ jẹ́ kí wá sọ àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ mìíràn tó wáyé lánàá. Bulgaria ó na Tanzania pẹ̀lú àmì ayò 1-0. Macedonia àti Moldova, wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bermuda àti Benin, Bermuda náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Senegal wọ́n na Gabon, àmì ayò 3-0 ló yọrí sí. Hungary wọ́n na Turkey pẹ̀lú àmì ayò 1-0 ní o. Netherlands kò bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Scotland pẹ̀lú àmì ayò 4-0. Romania àti Northern Ireland wọ́n gbá ẹyọ kọ̀ọ̀kan. Albania àti Chile, Chile náà wọ́n mọ́lé wọn ní o, 3-0 ló padà yọrí sí. Egypt wọ́n na orílẹ̀-èdè New Zealand pẹ̀lú àmì ayò 1-0. Wọ́n na Spain mọ́lé wọn ní o. Colombia náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Algeria jáwé olúborí, wọ́n na Bolivia pẹ̀lú àmì ayò 3-2 ní. Morocco àwọn náà jáwé olúborí o, wọ́n na Angola pẹ̀lú àmì ayò 1-0. Mali tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kojú lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n na Mauritania pẹ̀lú àmì ayò 2-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó wáyé lánàá. Wọ́n sọ fún yín pé Argentina àwọn jáwé olúborí gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí gbọ̀nyìn ṣáájú. Ẹ wò ó, níyàn ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Ẹ má gbàgbé àti darapọ̀ mọ́ wa ní ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti múlẹ̀. Títí dìgbà mìíràn, ẹ máa ṣe eré ìdárayá o. Tinubu ó ti ṣe àwọn iṣẹ́ kan, ó ti gbé ìgbésẹ̀ kan. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni Tinubu gbé? Nǹkan kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, nǹkan kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ẹ máa láǹfààní láti gbọ́ bàbá wo oníròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ o, wọ́n tuntun lọ jí àwọn èèyàn kan gbé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n jí àwọn èèyàn kan gbé. Àwọn tí wọ́n jí gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mà ti gbòmìnira. Òmìnira wo ni wọ́n gbà? Ibo ni wọ́n ti gba òmìnira? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lásìkò tí àwẹ̀ ń lọ yìí, gómìnà kan ti sọ̀rọ̀ pé àwọn oúnjẹ tí àwọn èèyàn fi ń ṣínú lásìkò àwẹ̀ yìí, àwọn oúnjẹ wọn ò ní kìmí nínú dáadáa bí òun ṣe fẹ́. Ta ni gómìnà tó kọminú yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹnubọ àwọn ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan láàárọ̀ yìí.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó mú mi náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe Hijra 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fọ́lọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn, níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi Ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alukuran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ibi báyìí láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé o, àbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé bí wọ́n ṣe fi òfin de ìrìn àjò lọ sí òkè òkun tí àwọn èèyàn tí wọ́n yàn sí ipò, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa jẹ́ kí owó wà lọ́pọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, torí pé owó yìí ó máa ṣe ìpèsè owó tó iye rẹ̀ tó ₦5 billion, bílíọ̀nù 5 tó máa wà ní ìkalẹ̀ bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lánàá wípé èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, má jẹ́ kó dàrú mọ́ yín lójú o. Bá a ṣe gbé igi dínà àwọn ìrìn àjò wọ̀nyí, àwa ló yé o, torí pé bá a bá mú àdínkù bá àwọn nǹkan wọ̀nyí, á tún jẹ́ kí owó kó pọ̀ nínú àpò ìṣúra orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì mọ̀ wípé lásìkò yìí a gbọ́dọ̀ máa náwó yàfùyàfù, ètò ọrọ̀ ajé wa ó ṣe apá kan jà mọ́. Tá a bá tún wá ní ká máa ṣe gbogbo àwọn eléyìí, á dàbí wípé à ń pọnmi sínú apẹ̀rẹ̀ ni. Òun ni ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lẹ́ni tí ó fi rán ní ẹni tí ń ṣe ẹni tí ó dà ẹni tó jẹ́ aládàámọ̀ràn rẹ̀, ìyẹn lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ̀yẹn Ajuri Ngelale. Òun ló ṣe àfihàn ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ ní sùúrù o, gbogbo àwọn ohun tá à ń ṣe lásìkò yìí, òun ló wáyé fún àǹfààní ti orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo àwọn ọ̀gá ọ̀gá, mínísítà, àwọn olórí àjọ, olórí àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ́ máa rìnrìn àjò kan lọ sí ilẹ̀ òkèrè lásìkò yìí, kò sí àǹfààní yẹn mọ́. Owó làwọn wá lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Ajuri Ngelale, wípé ẹ wò ó, ẹ máa ra àwọn ohun tá a ṣe ìṣẹ̀dá rẹ̀, àwọn ohun tá a máa ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa rà á láti máa mú oríyìn wá fún orílẹ̀‐èdè Nàìjíríà, láti máa mú oríyìn wá fún owó náírà. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bí nǹkan ṣe dé dúró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá ra ohun tí à ń ṣe ìpèsè wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa ró owó náírà wa, a máa ró wọn lágbára dáadáa, kò ní jẹ́ kí owó náírà máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn owó ilẹ̀ òkèrè. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó ti yá àwọn ọmọ Nàìjíríà ju bí òun ti ṣe sọ lọ. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ètò kan wà ní ìkalẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ti fẹ́ máa gbé ṣe láti rí pé ìṣòro lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó dópin láì ní ẹnikẹ́ni lára lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe kíni, láti lọ ní sùúrù, wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ á wá sí òpin. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé látàrí ọ̀rọ̀ yìí ni wọ́n tún sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣeéṣe kí wọ́n kéde owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tí wọ́n bá ń ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn kan máa fò fáyọ̀ pé tó bá ti lè rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí, á jẹ́ wípé nǹkan ti fẹ́ ṣe ẹnu rẹ̀ ni o. Eléyìí ló jẹ́ kí wọ́n máa sọ káàkiri látàrí ìròyìn tó ti ń lọ lọ́tùn lọ lósì wípé ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn àgbáríjọ òṣìṣẹ́ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń tẹnu mọ́, ni wọ́n ń jẹ lẹ́nu látàrí wípé àwọn náà fẹ́ ìgbéga lẹ́nu iṣẹ́ nípa ti owó èyí tí wọ́n gbà, torí owó tí wọ́n gbà tẹ́lẹ̀ kò ká wọn mọ́ lẹ́nu ló jẹ́ kí wọ́n máa pariwo sókè, sọ̀rọ̀ sókè. Eléyìí ló wá jẹ́ kí ìròyìn yìí máa ṣe bẹ́ẹ̀ kó máa fẹ̀ kẹ́kẹ́ wípé ó.
Ṣeé ṣe kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó kéde owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn minimum wages tuntun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbà lọ́jọ́ tí wọ́n bá ń ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ kí n lọ síbòmíràn. Ẹnìkan náà tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti ṣe àpèjúwe ìgbésẹ̀ èyí tí gómìnà Alex Otti èyí tí ó gbé, ló ti ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí ó nítumọ̀. Ó ṣe àpèjúwe pé sísanwó fún àwọn tí wọ́n ti jẹ́ gómìnà àná àti igbákejì wọn ló jẹ́ ohun tó dà wípé àwọn èèyàn kan wọ́n fi ìlànà náà wọ́n fi ń digun jalè àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ló sọ eléyìí látàrí bí gómìnà Alex Otti bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe dẹ̀yìn láti máa san owó ìfẹ̀yìntì fún àwọn gómìnà àná àti igbákejì wọn. Ọbásanjọ́, ẹni tó fi ọ̀rọ̀ yìí léde nígbà tó ṣe àbẹ̀wò sí gómìnà Alex Otti ní ilé rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Isiala, ìjọba ìbílẹ̀ Isiala, ló ti sọ di mímọ̀ fún pé ẹ wò ó, ẹ̀mí máa gbóríyìn fún Alex Otti o fún ọkàn akíkanjú tó rí yìí láti máa yí òfin padà ní ìpínlẹ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé òun nírètí wípé àwọn gómìnà gómìnà tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa tọ ipasẹ̀ gómìnà Alex Otti. Ó sọ di mímọ̀ pé sí iwájú wípé ǹgbà tí òun wo ọ̀rọ̀ ìròyìn yìí tí òun sì rí pé Alex Otti ó máa ṣe bẹ́ẹ̀, ó dábí ẹdun ní ìpínlẹ̀ Abia látàrí bó ṣe fẹ́ káwọ́kò nípa ti ọ̀rọ̀ sísan owó ìfẹ̀yìntì fún àwọn gómìnà àná àti àwọn ènìyàn tí wọ́n ti fi ìgbà kan rí wà ní ipò. Eléyìí ló jẹ́ kí Ọbásanjọ́, ààrẹ àná, sọ di mímọ̀ fún wípé wò ó, tó bá fẹ́ ṣe eléyìí, ó ṣe dáadáa o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé láti ọ̀dọ̀ ààrẹ àná, ẹni tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́. Eléyìí tún lékenkà o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fún ajìjàgbara ọmọ ilẹ̀ ẹ̀yà Ìgbò, olórí ẹgbẹ́ IPOB, òun ni ó ti sọ̀rọ̀ o. Ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹnìkan Aloy Ejimakor, òun ẹ rántí ẹ̀, agbẹjọ́rò fún Nnamdi Kanu, òun ló ti sọ o níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé Nnamdi Kanu, bí wọ́n ṣe ń dá dúró yìí lọ́tùn lósì, ó lọ́wọ́ Tinubu nú o. Tinubu ni kò fẹ́ fi Nnamdi Kanu, òun ni kò fẹ́ filẹ̀, òun ni ó jẹ́ kí òun tètè fi ọ̀rọ̀ léde. Eléyìí ni Ejimakor sọ níbi tí wọ́n ti ń ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní tí wọ́n bá wò dáadáa, ó ti pé ọdún 2 báyìí tí Nnamdi Kanu tó ti wà ní kọ́lọ́fín àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, tí àwọn sì ń lọ sílé ẹjọ́ tí àwọn ti ń bọ̀. Èyí tó wá ṣe gbẹ̀yìngbẹ̀yìn yìí, òun ni nígbà tí wọ́n kọ̀ tí wọ́n fẹ́ gbọ́ ní ìdúró Nnamdi Kanu ló jẹ́ kí àwọn tó wá fi ọ̀rọ̀ léde pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ẹ̀yin náà ó dà ń pẹ́ tí ń lọ́wọ́ sí kinní yìí. Bí ẹ̀ bá lọ́wọ́ sí, kí ló dé tẹ̀ ṣe lè yọ̀ǹda Nnamdi Kanu lásìkò tẹ̀yìn wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wò ó, Aloy Ejimakor ó sọ̀rọ̀, ilẹ̀ kún lórí ọ̀rọ̀ wípé Tinubu ló ń ṣokùnfà bí wọ́n ṣe ń tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti kéde wọn, wọ́n ti kéde wọn, àwọn tí wọ́n ń domi àláfíà ìlú rú. Wọ́n wá kéde wọn lásán, wọ́n tún kéde wọn pé wọ́n ń wá wọn o, ẹni bá rí wọn kó tètè ṣe bẹ́ẹ̀ kó fi tó àwọn létí. Lánàá òde yìí ní iléeṣẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kéde àwọn ènìyàn tí iye wọn tó 97, ìyẹn 97, ìyẹn 97, wípé wọ́n kéde wọ́n lọ́ ti kéde wọn wípé wọ́n wá wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lánàá. Lára wọn láti wá rí Samuel Àti àwọn ènìyàn kan tí wọ́n sọ di mímọ̀ pé àwọn ní igi wọ́rọ́kọ́ tí wọ́n ń da iná rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé kódà àwọn ẹni wọ̀nyí ni wọ́n dàbí igi wọ́rọ́ ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ lánàá, wọ́n ní ṣe rí Samuel Ekpa yìí, òun fúnra lára rẹ̀, òun ló jẹ́ ọ̀kan lára àwọn olórí ẹgbẹ́ IPOB ní apá ilẹ̀ Ìgbò. Òun náà sì rèé, òun náà ti dàbí àwọn ènìyàn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó kéde yìí, òun náà ni ẹni tí ń ṣe adarí sí ìgbóhùnsí afẹ́fẹ́ ti àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Edward Buba. Òun ló sọ eléyìí lánàá nígbà tó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, nígbà tí wọ́n fi orúkọ gbogbo wọn léde pé gbogbo àwọn ẹni táwọn kéde yìí ni wọ́n dàbí agbésùmọ̀mí láti apá ìlà oòrùn àríwá àti àríwá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wọn yìí láti ṣàkàkàkiri. Wọ́n dárúkọ Bello Turji, Alhaji Jingi, Milindi Yakubu Boka, Dogo Gide, Ìlílù Sububu àti àwọn èèyàn mìíràn. Wọ́n ṣàkórúkọ wọn papọ̀, wọ́n pọ̀ níye. Samuel Ekpa náà ó wà lára wọn o. Chike Idozin, Egede Zuma, Thankgod Gentle, Flavour Matthew, David Ndubisi, Ashi Williams Agbo, Ebuka Nwaka, Friday Ojimaka, Obemisi Chukwudi àti gbogbo àwọn èèyàn wọ̀nyí, òun ni wọ́n kéde pátápátá ń pé wọ́n wá wọn o, tí wọ́n pálábá wọn bá ṣẹ́gi lásán lórílẹ̀‐èdè Nàìjíríà àti mọ̀ ohun tí wọ́n fẹ́ ṣe fún wọn báyìí, ṣùgbọ́n wọ́n ti kéde wípé wọ́n wá wọn gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi ojú léde ní àná. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òye ní èyí ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tó ti fẹjú kẹ́kẹ́kẹ́ wípé níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Nasarawa State University tí wọ́n ti lọ ń gba ohun amáyédẹrùn, ìyẹn palliative, ibi tí wọ́n ti ń ṣe wùdùwùdù ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìpalára fún ara wọn. Kódà ènìyàn méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹ̀bá wọn gbẹ̀mí mì, nígbà tí ọ̀pọ̀ ènìyàn tí iye wọn tó 23 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí pé wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló wá jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ èyí tí ó dé sí etí ìgbọ́ gómìnà ìpínlẹ̀ náà ní Abdullahi Sule, ló fi wá sọ di mímọ̀ pé ah, irú eléyìí kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ tí mo wà tí mo jẹ́ gómìnà ńbẹ̀. Ó bá pàṣẹ lójú ẹsẹ̀ wípé ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní sànsàn, kẹsì mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí yóò ṣokùnfà. Bó tilẹ̀ jẹ́ wípé a mọ ohun tó ṣokùnfà irú ìṣẹ̀lẹ̀ yìí, oúnjẹ tí ìpínlẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ náà fi ránṣẹ́ sí ilé ẹ̀kọ́ gíga náà láti mú ayé dẹrùn fún wọn nípa ti bí ètò ọrọ̀ ajé ṣe rí lásìkò yìí ló jẹ́ kí wọ́n fi oúnjẹ yìí ránṣẹ́ sí wọn. Ṣùgbọ́n àìfarabalẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí, ẹ ti mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́, bóyá ibi tí wọ́n ti ń jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́ ni wọ́n ti tẹ akẹ́kọ̀ọ́ méjì pa, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Iṣẹ́ ìwádìí tí gómìnà ní pé kí wọ́n bẹ̀rẹ̀ yìí, òun ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀, ìyẹn Ibrahim Ada. Òun ló fi èròǹgbà ìbànújẹ́ yìí ló fi hàn nípa ti ikú àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ó ní òun gbàdúrà lórúkọ gómìnà wípé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó sì fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ó fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ tí ọ̀rọ̀ náà kàn wípé wò ó, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀dọ́mọdé akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra yìí, ó jẹ́ ohun tó dùn ní jọjọ. Torí náà ẹ wò ó, wọ́n ní ká mẹ́nu, ẹ jẹ́ ká mẹ́nu bẹ́ẹ̀. Wọ́n bákan náà wọ́n dárúkọ wípé àwọn ti ṣe àbẹ̀wò yẹn, igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa ti ṣe àbẹ̀wò sí àwọn tó farapa tí wọ́n wà ní ilé ìwòsàn èèyàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Agbo amúlùúdùn ni mo wà yóò. Eléyìí ló ní ṣe pẹ̀lú gbajúgbajà olórin Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad, wọ́n sì ń fà lọ́tùn, wọ́n sì ń fà lọ́sì. Eléyìí níbi tọ́rọ̀ wá dé dúró, ìyá Mohbad ó tútù fi ohùn léde o. Ó ní bàbá Mohbad òun ló pa Mohbad, ó sì tún sin Mohbad.
Mohbad kó tó jáde kúrò ní ayé. Abọ́sẹ̀dé, ẹni tí ń ṣe ìyá Mohbad, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ẹ̀sùn kan bàbá Mohbad, ìyẹn Joseph Alọ́ba, wípé ó ti sin Mohbad kí Mohbad tó kú. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan ní àná òde yìí, wípé ṣe rí Mohbad yìí, ó jẹ́ ọmọ kan tí kì í ṣe fa wàhálà, tí ó sì jẹ́ wípé ó jẹ́ ọmọ tó máa ń lọ ní tiẹ̀. Ó wá sọ débi tó fi wọn àwọn èèyàn wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé kí Mohbad tó jáde kúrò láyé, bàbá rẹ̀ ó ti pa, ó ti sín kí ó tó jáde kúrò láyé. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò yé àwọn ènìyàn nípa ti ikú Mohbad. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú gbogbo àwọn nǹkan wọn tí bàbá Mohbad ti ṣe sí òun àti àwọn ọmọ rẹ̀ yìí, òun kò ní agbára kankan láti bá bàbá Mohbad jà mọ́, torí pé ìdùnnú òun lòun máa ń rí nínú àwọn ọmọ òun, torí ẹ̀ ni òun ò ṣe bá bàbá Mohbad jà kí ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ Mohbad wá ṣẹlẹ̀ yìí ni àwọn ohun lóríṣiríṣi ni ó wá jẹyọ lọ́tún, ló ń jẹyọ lọ́sì. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ, ó ní òun gbàgbọ́ wípé ọmọ òun kò kú o lásìkò tí wọ́n sin. Ṣe ń gbọ́ báyìí wípé ó dá òun lójú pé bí wọ́n ṣe sọ fún òun pé wọ́n lọ sin Mohbad yẹn, ó sì wà láyé. Ká ní bàbá Mohbad ti fi àáké kọ́rí pé kí wọ́n má sìn lásìkò yẹn, ó ṣeé ṣe kí wọ́n sì rí ẹ̀mí Mohbad, kí wọ́n sì rí ẹ̀mí rẹ̀ dóòlà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, bàbá Mohbad gangan òun ni ìṣòro mi, kì í ṣe nǹkan mi o. Bàbá Mohbad ni ìṣòro mi, torí pé òun nígbàgbọ́ pé bàbá Mohbad yìí sin Mohbad kí Mohbad tó jáde kúrò láyé, àti wípé òun gan ló pa ìyá Mohbad. Òun ló fi gbogbo adúrò ọ̀rọ̀ yìí léde lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ wò ó, ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí n dá tọ́mì, kí wọ́n tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ìpolówó ọjà lọ́gùn mọ́ ẹ̀yin náà wá bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́rọ̀ ìrìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà kan sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí mínísítà, ìyẹn alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye, ìyẹn Mohammed Idris, òun ló ti sọ. Ó ní ẹ wò ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbà lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni láti bu omi rin ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà láti máa gbèrú sí bí ẹ̀wà mọ̀. Ahmed Idris yìí òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tó sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Kano ní ọjọ́ Ẹtì Friday àná, níbi ìpàdé kan tó dá lórí ètò okòwò ní ilé ìtura kan níbẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣe àwọn nǹkan kan tó yóò máa mú ìtura bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ẹ kò bá mọ̀. Ó ní àwọn nǹkan mìíràn tó jẹ́ wípé kò ṣeé fi hàn fún aráyé, tó jẹ́ pé lábẹ́lẹ̀ ló ń lọ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń gbéṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ahmed Idris náà wá sọ di mímọ̀ pé ibi tọ́rọ̀ dídò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ọ̀rọ̀ okòòwò àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ó sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà, ètò ìrànwọ́ orí fún okòwò ni yóò máa wáyé gẹ́lẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ti bu ọwọ́ lù ú ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà àtúnṣe bẹ́ẹ̀ àtòjẹ́ ohun tí ó máa máa gbóríyìn sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Niger. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti ṣàwárí òkú ẹni tí iye rẹ̀ tó 30, 30 corpse ni wọ́n ti ṣàwárí wọn ní ìpínlẹ̀ Niger lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé sí ìlú kan tí wọ́n pè ní Madaka, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí wọn níbẹ̀. Níbẹ̀ náà ni wọ́n ti pa olórí abúlé náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Alhaji Sila Muhammad Kakure. Òun ni wọ́n ṣe ikú pa àti àwọn èèyàn mìíràn. Wọ́n ti ṣàwárí òkú wọn níbi tí wọ́n ti dáná sun àwọn ilé lọ́pọ̀lọpọ̀ níbẹ̀. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí òun ni wọ́n sọ di mímọ̀ kó wáyé lọ́jọ́bọ̀ Thursday ní nǹkan bíi aago 3:30 ìrọ̀lẹ́ ni àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí abúlé yìí tí wọ́n sì pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́. Ṣùgbọ́n lánàá òde yìí, kò sẹ́ni tó tì súnmọ́ bẹ̀ láti ọjọ́ náà látàrí bí ẹni oníkálukú ṣe ń bẹ̀rù ẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n ṣàǹfààní láti lọ síbẹ̀ tí wọ́n sì rí ọ̀pọ̀ òkú tó sùn lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó kọminú, ó fẹ́ da yẹ̀pẹ̀ sínú gàrí wa láàárọ̀ yìí. Ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ó yá o, ọwọ́ bà wọ́n o. Àwọn wo ni ọwọ́ tún bà báyìí? Ẹ jẹ́ ká gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ikọ̀ gáǹgì ni wọ́n ń pè bẹ́ẹ̀, tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé tí wọ́n ń dá agbègbè Lẹ́kì Àjà tí wọ́n ń dà á láàmú ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ACP Olúmúyìwá Adéjọbí, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná. Nínú àtẹ̀jáde tó fi léde, Adéjọbí sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá tí wọ́n máa ń rìn kiri, tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, àwọn Mọ̀pó 20, àwọn ni wọ́n ṣe ìwọ́de yìí lọ sí agbègbè náà tí wọ́n sì rí ọwọ́ tó àwọn afurasí náà. Wọ́n ní gẹ́lẹ́ tí wọ́n rí àwọn afurasí yìí tí wọ́n rí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ ìyájà pẹ̀lú ìbọn pẹ̀lú àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí wọn mú níbi tí wọ́n fi orí pamọ́ sí ní agbègbè Lẹ́kì Àjà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá sọ síwájú wípé àwọn ajínigbé yìí ni wọ́n jẹ́ ògbóǹtarìgì tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí láti ọjọ́ pípẹ́. Ó sọ síwájú pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ni àwọn ti gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n ń gbé agbègbè yìí wípé àwọn èèyàn kan wà wọ́n ń domi àlàáfíà ìlú rú ní agbègbè Lẹ́kì Àjà. Ìwà ìjínigbé ni wọ́n yàn láàyò. Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ni wọ́n ń gba àwọn owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ látàrí pé wọ́n rí pé àwọn aráabí yìí wọ́n ń lówó lọ́wọ́ dáadáa. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ ti tẹ̀ wọ́n o, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde lánàá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn èyí tí ó fojú léde lápàbẹ̀ yẹn. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn kan tó sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ 15 tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ Quranic School ní ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti gba òmìnira o. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ yìí òun ni wọ́n jí gbé nígbà tí wọ́n ń darí bọ̀ láti yàrá ìkẹ́kọ̀ọ́ wọn lọ́jọ́ tí àwọn yìí, ìyẹn lọ́sẹ̀ 2 sí ẹ̀yìn ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé tí wọ́n sì jí wọn gbé nígbà tí ọjọ́ ìkẹ́kọ̀ọ́ gboyè wọn, ìyẹn graduation wọn, tí ó ti súnmọ́lé. Níbẹ̀ ni wọ́n ti Palẹ̀ mọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti rí àwọn 15 gbà padà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Ahmed Aliyu lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn ọ̀gágun Ahmed Usman, ẹni tó ti fẹ̀yìntì, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé. Ẹ wò ó, tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan òun ni a ti mú wá sí etí ìgbọ̀nyín ní ìkànnì amóhùnmáwòrán BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tún máa tẹ̀síwájú, kí n máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, afurasí kan náà ni tí ó jẹ́ ajínigbé ní ọwọ́ ti bá ọ ní agbègbè Akwa Ibom. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí ọwọ́ tó ẹni tí ń ṣe ògbóǹtarìgì ajínigbé èyí, ẹni tí wọ́n pè orúkọ rẹ̀ ní Innocent. Wọn lọ́jọ́ Ẹtì Friday àná yìí, wọ́n ní ẹni yìí, ẹni tí wọ́n rí yìí tó jẹ́ ògbóǹtarìgì ajínigbé, òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń jí àwọn ènìyàn tó fi mọ́ ẹnìkan tó jẹ́ Ayọ̀ Bams, ẹni tó jẹ́ mánéjà ilé ìgbafẹ́ kan ní agbègbè Uyo àti àwọn méjì mìíràn ló jí wọn gbé nínú oṣù kínní ọdún tí a wà yìí. Wọ́n ní ní báyìí ọwọ́ ti ba gbogbo wọn, wọ́n sì ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà wọn á máa mú ojú gbogbo wọn ba ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ọwọ́ tó gbogbo wọn. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ wo, eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n mà ṣe bẹ́ẹ̀, àwọn náà tí wọ́n dá bí ẹdun rọ̀ bí òwe, ṣùgbọ́n a máa láǹfààní láti máa mú ìyẹn wá fún yín nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn tí a ti kó wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá ń bi mí léèrè pé báwo lẹ̀yin náà ṣe fẹ́ dá sí ìròyìn tí a ti mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀yin fi ránṣẹ́ sábẹ́ comment section wa, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa fi ránṣẹ́ síbẹ̀, á wá yóò sì máa kà á sí etí ìgbọ́, á sì máa kà á láti mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe rí lójú ìwòye yín. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín tẹ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí tẹ́ fi ránṣẹ́ sí ọ̀gá wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àdúpẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ bù ránṣẹ́, ẹ̀yin tẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́, ẹ̀yin tẹ́ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ta ni wá, ta ni àwa tá a fi ní dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀dọ̀ ẹni tó mọ́jú. Ọ̀pọ̀ ojú ni kò wo bí tí a wà, torí náà la ṣe ń dúpẹ́. Gbogbo ẹ̀yin náà tẹ́tí nawọ́ nǹkan sí àwa tá a jẹ́ òṣìṣẹ́ náà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ìgbà ní etí àpò yín yóò máa dọ̀tí. Etí àpò tó máa ń dọ̀tí lójoojúmọ́, ó túmọ̀ sí pé nǹkan ń lọ níbẹ̀, ń bọ̀ níbẹ̀ ni. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò láṣẹ ọba mi aláwùrábí. Àríṣẹ́ yín o, àròníṣẹ́ yín jẹ́, wọ́n jíṣẹ́ yín fún wa. Fún gbogbo ẹ̀yin tẹ̀ náwó sí àwọn òṣìṣẹ́ níkànnì amóhùnmáwòrán BGI TV, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa bá wa ṣe bẹ́ẹ̀, á máa bá wa gbọ́ bùkátà tìyín náà láṣọba mi aláwùrábí. Àgbàná bó tilẹ̀ kó kéré tó kò ní wọ ilé yín láṣọba mi aláwùrábí. Lọ́la inú àwẹ̀ tí a wà yìí, gbogbo ohun tí ẹ bá ń dáwọ́lé la máa yọrí sí rere. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ fún tòní. Òdu ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.